Ó mà ṣe o, ìjì líle ja ilé 105 ní Òkè Àkókò. Kò dín ní òrùlé ilé 105 tí atẹ́gùn líle kan ṣí sọnù lákòókò òjò ńlá kan tó rọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 4 oṣù kẹta tá a wà yìí ní ìlú Òkè Àkókò, ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé ní ìpínlẹ̀ Èkìtì. Atẹ́gùn náà tó sọ èèyàn tó tó bí 100 ní ìlú ọ̀hún di aláìnílé lórí ló bẹ̀rẹ̀ lákòókò tí òjò ńlá kan rọ̀ fún odindi wákàtí 2 ní ìlú ọ̀hún. Ìjì ńlá náà ló tún ba àwọn òpó iná jẹ́ nílùú ọ̀hún, eléyìí tó ti sọ àwọn èèyàn ìlú náà sínú òkùnkùn bámúbámú. Lákòókò tí igbákejì gómìnà ìpínlẹ̀ Èkìtì, arábìnrin Monísọ́lá Afúyẹ́, ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí ìlú náà, ó júwe ìjàmbá náà gẹ́gẹ́ bí èyí tó burú jọjọ. Igbákejì gómìnà táwọn aṣòfin kan àti adelé ọba ìlú náà, Ọmọọba Tinúadé Ògúnbíyì, àti alága ìjọba ìbílẹ̀ Àjọní, Ọmọọba Michael Ògúngbèmí, jọ kọ́wọ̀ọ́rìn lọ́ọ́ ṣe àbẹ̀wò sí ojúkò ìṣẹ̀lẹ̀ náà. Igbákejì gómìnà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò sí ẹ̀mí tó sọnù sínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó bá àwọn èèyàn ìlú náà kẹ́dùn, ní pàtàkì jùlọ àwọn tíṣẹ̀lẹ̀ náà sọ di aláìrílégbé. Igbákejì gómìnà wa sọ pé kí wọ́n lọ́ọ́ fọkàn balẹ̀. Ó ní ìjọba ìpínlẹ̀ Èkìtì àti ìjọba àpapọ̀ yóò ṣe gbogbo ohun táwọn bá lè ṣe láti ran àwọn tí ò rílégbé lọ́wọ́ láìpẹ́ láì jìnnà. Arábìnrin Monísọ́lá sọ pé èyí tó ṣeni láàánú jùlọ ni pé àwọn lárìnlọ́ọ̀dù kan ní ìjì líle náà ti sọ di ẹni tí ò rílégbé mọ́. Ó sì ṣèlérí pé ìjọba yóò bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ní kíá láti fikùnlukùn pẹ̀lú àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì kí ìpèsè ìrànlọ́wọ́ àti ètò amọ́rànfúyẹ́ lè tètè dé ọ̀dọ̀ àwọn tíṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí lẹ́yẹ-ò-sọkà. Taofeek Surdiq ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.